Ojú wa tó kó.
Ó lágbára o. Ẹ rí i pé ìlú tí ó bá ti di wípé àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tí wọ́n ti yan àwọn nǹkan láàyò, wọ́n yàn wọ́n láàyò láti máa lò wọ́n bí irinṣẹ́. Ṣé bẹ́ẹ̀ rí Àsárí Dòkúbò bí ṣe ń buragada, tí ń buragada, tí ń ṣe káàkiri bó ṣe wù ú? Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ táwọn Labour tí wọ́n ń ṣe protest l'Àbújá, òun náà kó àwọn èèyàn tiẹ̀ wá, ó wá ń ṣe bí ọba. Ẹ tún wá gbọ́ àwọn àṣírí tuntun míì nípa ọ̀rọ̀ Àsárí Dòkúbò. Ọ̀rọ̀ yẹn jẹ lọ títí ó dọ́dọ̀ Reuben Abati, débi pé Àsárí Dòkúbò ó ní dókítà ọ̀rọ̀ wo ni Àsárí Dòkú ẹ̀ ní Reuben Abati gbà. Ẹ rí i pé ìlú tó bá ti jẹ́ wípé bí àwọn ọmọ ta, àwọn ọmọ oníjàgídíjàgan làwọn olóṣèlú bá ń gbè lẹ́yìn rẹ́gẹ̀tì, tó yẹ pé àwọn ni wọ́n irú nǹkan báyìí ò lè mọ̀mọ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rí ètò tí mo fẹ́ mú wá yìí, ètò tó wà interesting dáadáa ni. Ọ̀rọ̀ yẹn jẹ dáadáa, ó kan gbogbo àwọn tó yẹ kó kàn, àwọn àṣírí kan dẹ̀ tú mbẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, torí ẹ̀ ló jẹ́ kí n mú wá. Ó wà interesting, àkọ́gbọ́n mbẹ̀, àkẹ́kọ̀ọ́ mbẹ̀. Now, Dr. Ọlá Mike, àwọn ni wọ́n gbìyànjú tí wọ́n ṣe research, tí wọ́n ń kó kínní ìjọ. Mo kàn tó mú wá fẹ̀yìn èèyàn wa ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí máa ń béèrè wọn from time to time pé latest one tí wọ́n tún ṣe rèé, ẹ̀ tún wá gbọ́ tuntun. Ṣùgbọ́n kí n tó gbé Mr. Ọlá Mike, kí n tó gbé wọn wọlé, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú kó lè dá tí gbogbo wa ń bá kiri. Lágbára Ọlọ́run yóò kú dáa fún wa, kò ní bàjẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ojú tuntun náà, ẹ mọ̀ káàbọ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ ẹ lè mọ gbádùn ìkànnì wa síwájú àti síwájú sí i. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ wá jẹ́ ń gbé Mr. Ọlá Mike wọlé, kẹ́ ẹ tún wá gbọ́ wìnrìnwìnrìn. Mr. Ọlá Mike, ó yá o.
Dr. Reuben Abati being a Yoruba man does not mean I have to defend him if he does anything wrong. But in this case, he didn't do anything wrong as far as I'm concerned. Okay? Now, ẹ jẹ́ ká listen kẹ́ gbọ́ ohun tí Àsárí Dòkúbọ̀ tó ń sọ nínú ohun tí mo fẹ́ fi sí tẹ́ fẹ́ gbọ́ yìí. Ẹ tẹ́tí kẹ́ gbọ́, ẹ farabalẹ̀ o, kẹ́ jẹ́ kó yé yín o.
Long English that avails nothing. You that was deputy governor. Is that what they taught you in school? That you will lift lies and propagate it? Is that what they taught you at school? 10 months old lie brokers. You think you are talking to somebody who cannot eat you back? You should have known me now. This is how you raise all manner of hell on the Awolowo issue in Lagos. And you failed woefully. You have written all sorts of jargon with non-goted baking baby, long, long English that avails nothing. You that was deputy governor, shamelessly deputy governor and accomplice to a drug addict, deputy governorship candidate to a drug addict, to a drug baron, Buruji, who was wanted. You hit off government, you hit off black brown envelope, you hit off handouts. Your PhD is just an ego clutches, which you are using to blackmail and do GPT, OBT, obtaining by false pretense.
Ẹ má bínú o, ṣé gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ kan tó sọ láàrin yẹn? Gbogbo wa la gbọ́ gbólóhùn tó filẹ̀ láàrin yẹn tó sọ fún Dr. Reuben Abati. Ó ní nígbà kan, ó ní Dr. Reuben Abati wípé ó ṣe ìpolongo, ó darapọ̀ mọ́ olóògbé Kàsámù Burújí, Burújí Kàsámù kan náà ni o. Now, ìyẹn ò kì í ṣe rọ́, ìyẹn ò dẹ̀ kì í ṣe nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ máa máa wádìí ẹ̀. For so many years lọ́pọ̀lọpọ̀ wa fi pariwo pé irú àwọn èèyàn wo ni wọ́n ń kójọ pé kán máa so lórí lé àwọn èèyàn lórí ní Nàìjíríà yìí.
Èèyàn máa wá sílùú òyìnbó, ó máa hùwà burúkú, wọ́n máa jalè, wọ́n máa gbóògùn olóró, wọ́n máa ṣàṣemáṣe, wọ́n máa jalè owó ìjọba Amẹ́ríkà. Bọ́n bá wá fẹ́ mú wọn, wọ́n máa yọ̀ọ̀dì bọ́rọ́, wọ́n á sá lọ Nàìjíríà. Tán bá ti wá dé Nàìjíríà, owó tán jí kó nílùú òyìnbó lókè òkun, wọ́n á wá máa ná, wọ́n á máa spread ẹ̀ káàkiri. Wọ́n á dẹ̀ di senator, èmi á di governor, èmi á di ààrẹ nínú wọn níbẹ̀. Bọ̀ ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ pé ara ìyà tẹ́yìn ń jẹ ní airport, tẹ́ bá fẹ́ kọjá tẹ́lẹ̀ ń travel lọ sílùú kankan, tẹ́ bá ń wo passport yín lẹ́ẹ̀mẹ́wàá, àbí tí wọ́n bá ń treat yín different from other people, nítorí ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn wọ̀nyí tẹ́ ń pè lólórí yín tán ti ṣẹ̀ kalẹ̀, ara ìjìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́yìn ń pín bẹ́ẹ̀, because they now see all of you as criminals, because they see all of you as criminals pé, ah, passport Nàìjíríà ló gbé dání, àwọn tó jẹ́ pé gbogbo àwọn ọ̀daràn tá ń wá lókè òkun náà fi ṣolórí nílùú wọn. Ẹ já wo dáadáa bóyá criminal lélẹ́yìí náà. That's why they don't respect you. That is why when you are holding that green passport that says Nigeria, that's why they don't respect you anywhere. They will treat you anyhow. Because they are looking at the people leading you as criminals. And they are thinking nothing good can come out of there. Yes. Ẹ gbọ́ tó dárúkọ. So ẹ máa gbọ́ o. So Asari Dokubo mọ̀ pé criminal ni Burújí Kàsámù ńgbà tó wà láyé. Bọ̀ kò tó bẹ́ẹ̀, kò lè pè é ní criminal ńgbà yẹn, kò lè sọ̀rọ̀ ńgbà yẹn. But you can call Kasamu Buruji a criminal now. Where was Asari Dokubo when Buruji Kasamu was a senator? Why didn't he say that? Why didn't he confront Kasamu Buruji then? Why didn't he put up a fight and say it was not right? Ẹ bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bọ̀ lónìí, torí pé ó ń bá Dr. Reuben Abati, ó ń bá wọn takùrọ̀sọ, wọ́n ń ṣe fàǹfà, wọ́n ń tahùn síra wọn. Ó gbé ọ̀rọ̀ yẹn jáde, ó sọ. Ẹni tó ń sọ̀rọ̀ sí ẹni yẹn ti kú, ó ti dolóògbé o. Ẹni yẹn ò lè wá defend ara ẹ̀ mọ́ o. Ọ̀dọ́ àwa kan mọ̀ yìí pé òótọ́ wà nú ọ̀rọ̀ yẹn, nítorí ohun tí ò pamọ́ sáwa ni ohun táwa mọ̀ ni tá a dẹ̀ ti sọ rí bẹ́ẹ̀ ni. So àti fún ẹ̀yin tí ẹ máa ń rò ó ńgbà míì tá a bá ń sọ̀rọ̀, irúgbà míì tí Dr. Reuben Abati bá ń sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀, tá a bá ní máa yìí ó máa ń wà bias torí pé òun náà is thinking like politician, ọ̀pọ̀lọpọ̀ á máa wò ó pé no, no, he's a journalist, he's just saying his own. No, àwọn náà ti darapọ̀ mọ́ politician. Sometimes he speak as a politician, not as a journalist sometimes. Bẹ́ẹ̀ jẹ́ ká tẹ̀síwájú.
By false pretense. It's not somebody like me you can blackmail, Mr. Abati. You have no moral, you are nobody other than the toilet paper certificate which grants you a doctor of nothing. I won't even waste my breath on that idiot called Sowore, an outcast. I won't waste my breath on him. But you, I will give it to you, woto, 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 woto. Lilliputians like you, who cannot see giants. Who cannot see giants. Your worldview is to live in your cocoon of dwarfs. You are writing so that tomorrow, when the government of Ahmed Bola Tinubu cannot contain Boko Haram element, insurgents in the east, you will turn back to say, did we not say that Ahmed Bola Tinubu will fail? And you say, ooh, ooh, you will now dwell on that. But you will fail. Nobody will listen to your advice because you don't even have an advice. You are an envious person, a person who is filled with jealousy and envy. You want Ahmed Bola Tinubu to fail.
Ẹ má bínú, ṣé ẹ rántí wọ́n máa ń sọ kinní kan? Ó ní ọ̀rọ̀ kan tí àwọn bàbá wa àtàwọn ìyá wa àgbàlagbà kan máa ń sọ. Wọ́n ní tí ojú akátá bá léwó, sẹ́nu adìẹ ló yẹ ká ti gbọ́.
Ara burú ta ló ń ṣẹlẹ̀, ara ìdá ta ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun lẹ gbọ́ lẹ́nu Àsárí Dòkúbọ̀ yẹn. Kò gba ẹnu Àsárí Dòkúbọ̀ láti máa sọ òkò ọ̀rọ̀ sí Dr. Reuben Abati pé that paper tó ń gbé kiri, certificate paper, toilet paper tó ń pè ní doctor yẹn. Bọ́kílẹ̀ rò pé ó lè fà á tó lè máa fún èèyàn bí Àsárí Dòkúbọ̀, èèyàn tó jẹ́ pé òun ò kàwé tó ibi tí ẹnìyẹn kàwé tó o? Ẹ má sì mí gbọ́ o, kò di dandan kéèyàn kàwé kó tó ní láárí. Ṣùgbọ́n gbà tí ọ̀pọ̀lọpọ̀ wa ń dàgbà, ara ohun tó ń sọ fún wa, ẹ̀kọ́ tán kọ́ wa ni pé ká fojú sẹ́kọ̀ọ́ wa, ká lè dèèyàn ńlá, ká lè níyì láwùjọ, ká lè ṣe nǹkan rere láwùjọ. Olófà tọ́pọ̀lọpọ̀ wa ta ran rí mọ́léèwé, ẹlòmíì gan tó jẹ́ pé owó tí ó yẹ káwọn òbí ẹ̀ fi lọ set ẹ̀ up kó bẹ̀rẹ̀ business, wọ́n dà á sílé ẹ̀kọ́ pé no, èmi náà fẹ́ kọ́mọ mi kàwé tó rántí níbi ìwé ni ó máa pé wa. Bọ̀ṣẹ́ ti wo setup àti situation tó fi yín sí ní Nàìjíríà nísìn. The Nigeria of today, you have so many people telling you that education does not pay. You have so many people telling you and they are showing you pé you don't need to go to school to succeed. You don't need to go to school to be a leader. You don't need education to be anything. And you can just go to secondary school and manage, and then you will control people with master's degree. That is the message they are passing across now. Fún gbogbo ẹ̀yin pásítọ̀ àti àfáà dìndìnrín tẹ́ ń sọ rándanrandan kiri lẹ̀ tẹ́ni kí ni wọ́n produce in Nigeria. You can never produce anything with this type of attitude. You cannot produce anything with this type of attitude that you guys are encouraging, because you are the ones. You see all these wrongdoings going on, you are not saying nothing. Ó tán ní kó gbogbo yín bọ̀ ẹ̀ bọ̀ ìbọ̀kúbọ̀ lẹ́ ń bọ̀ káàkiri. Ìyà tó ń jẹ gbogbo masses, àwọn èèyàn tẹ́ ń gba tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ wọn tẹ́ ń kó kiri, tó ẹ kẹ́ sọ̀rọ̀ sí kẹ́ bá wọn wá bí nǹkan ṣe máa dà, ẹ ní dá sí, ẹ ní sọ̀rọ̀. Àwọn tẹ́ máa tẹ́yìn náà máa lo agbára kínkìnkín tẹ́ níyẹn tẹ́ máa fi yàn jẹ, tẹ́ wàá máa pe àwọn governor, àwọn kọmíṣánná, àwọn mínísítà wèrè tán máa ń ṣiṣẹ́ rándanrandan lọ́dọ̀ yín pé ẹ mo fẹ́ fìyà jẹ lágbájá, ẹ bá mi pe ọ̀gá ọlọ́pàá yẹn, báyìí la ṣe fẹ́ kó rí, òun lẹ́ẹ̀ máa ṣe kiri, òun lẹ́ẹ̀ máa ṣe kiri. Àtijọ́ gbogbo ariwo tá à ń pa, gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ohun tá à ń ṣe. Àníṣe ẹ mú méjì, mẹ́ta, mẹ́rin jáde nínú àwọn governor, mínísítà, kọmíṣánná ẹ àbí legislator tí wọ́n sọ pé oníṣẹ̀ṣe àbó olórìṣà làwọn, ẹ mú wọn jáde kẹ́ fi hàn wá, kò sí. Tó bá jẹ́ láàrin Christianity àti Islam ní gbogbo àwọn tó ń bàlújẹ́, tó ń kówó jẹ, tó ń bàlújẹ́, tí à ń jẹ gbogbo èèyàn, tẹ́mi ń bọ́ lẹ́nu àwọn èèyàn, ẹ wá sọ fún mi, Ọlọ́run wo lẹ́yìn méjèèjì ń pè, àti Christian àti Islam? Ọlọ́run wo lẹ́ ń sìn? Tọ́lọ́run tẹ́ ń sìn yẹn ló ní kẹ́ máa support àwọn èèyàn tó ń ba ayé àwọn èèyàn tó kù jẹ́? Tọ́lọ́run yẹn ló ní kẹ́ máa support wọn? But you guys will not say nothing, nítorí pé wọ́n máa fẹ́ yín náà láǹfààní. Ẹ á fún yín ní Hajj, ẹ múyàn márùn wá, ó ti tán, Ọlọ́run ti ṣe nìyẹn. Á fún yín ní Jerusalem, ẹ lọ múyàn 10 wá, ó ti tán, Ọlọ́run ti ṣe nìyẹn. Ẹ wàá pẹnu mọ́. Bírú àwọn èèyàn tó wà nù train tí wọ́n help ọ̀gbẹ́ni tí ò lásọ ẹ́, tí ò ní nǹkan kan yẹn, tó bá jẹ́rú èèyàn bíi titi yín ni wọ́n, wọn ò ní ran ọ̀gbẹ́ni yẹn lọ́wọ́. Òtútù ò bá àpákú sínú train, kò sí eléyìí tó kan titi yín bẹ́ẹ̀ ẹ́, wọn ò ní ràn án lọ́wọ́. Ṣùgbọ́n ọjọ́ tí ọ̀gbẹ́ni yẹn tọ́wọ́ ẹ̀ bá wá bà bọ́, tó wá padà wá ká wọn mọ́nú train, wọ́n mọ̀ wá pariwo, wọ́n ní criminal ni, ọ̀daràn ni. He's not a criminal. Owó tó yẹ ká ẹ ti fi túlù ṣe, tó yẹ ká ẹ ti fi túlé ayé ẹ̀ ṣe kí a má máa jẹ́ tẹ́ ẹ̀ ṣe, òun ló padà wá fipá gbà lọ́wọ́ yín o. I'm not encouraging anybody to be a criminal. But when you don't take care of things the right way, that is what is going to result to. Ibi tó máa padà já sí nìyẹn. Ibi tó máa padà end up sí nìyẹn. Gbogbo eléyìí tí Boko Haram àti àwọn Fúlàní bandit tí wọ́n ń ṣe káàkiri ń sìn, idán àtẹ̀rẹ́ ọmọdé Ló máa padà jẹ́ nídìí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń fìyà jẹ yìí tí wọ́n padà wá ṣe fún yín, àti wòlíì, àtàfáànú yín, àti babaláwo, èyí tó jẹ́ babaláwo èké tó náà ń kọ́lé, tó ń ṣe gẹ́gẹ́ tí looking the other way, not saying the right thing, tó ń bẹ̀rù. Gbogbo yín ni àwọn èèyàn tẹ́ ń fìyà jẹ wọ̀n wọ̀nyí. Wọ́n sì ṣe rí i pé nígbà míì tí n bá gbọ́ tán bá ní àwọn bandits àbí Boko Haram, wọ́n lọ káwọn èèyàn mọ́nú ṣọ́ọ̀ṣì àbí wọ́n káwọn èèyàn mọ́ mọ́sálásí, màá dẹ̀ máa wò ó, màá mi rí pé eléyìí ò dáa, kò bójú mu, eléyìí ò dáa, kò bójú mu. Bọ̀ ìwọ tó jẹ́ olórí ilé ìjọsìn tí wọ́n wá attack yẹn náà, mo mọ̀ pé by the time tó bá jókòó, tó bá ronú ẹ̀ látòkè délẹ̀, bóyá ó ní nǹkan àṣemáṣe tí ìwọ náà ti ṣe, àbó lọ́nà kan tó ti fìyà jẹ̀yàn lọ́nà èrú, àbí ìwọ náà ti bá wọn lọ́wọ́ sí bí ìlú ṣe ń dàrú rí. Ṣé ti rò wò bẹ́ẹ̀? Ẹ ti rò wò bẹ́ẹ̀? Ẹ wá wo Asari Dokubo, òun nìyẹn. Ṣèbáwọn olóṣèlú náà kówó fún, àwọn náà sọ di nǹkan tó dà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìwọ tó bá fẹ́ járọ́ mi, tó bá ní mo parọ́, go online, Google Asari Dokubo's name, sọ pé kó gbé orúkọ yẹn wá fún ẹ with pictures. Wá lọ wo Asari Dokubo. Ẹ̀yin tẹ́ bá ń wo ẹ̀, mò ń bọ̀ ná.
If Buhari government
Ẹ wo kíní tẹ́ ń wò lójú ìran yìí níbi banner, níbi poster yẹn, kí lẹ rí tí wọ́n kọ yẹn? Nàìjíríà free Dokubo Asari. Wọ́n wá kọ orúkọ ẹ̀ sí banner, Alhaji Mujahid Asari Dokubo. Asari lẹ̀ ń wò lókè yẹn tí àwọn prison officer, àwọn warder tí wọ́n dúró tì, tó ń nawọ́, tó ń sọ̀rọ̀. Gbogbo ìgbà tá à ń sọ yìí, ó ń pariwo, ó lóun jà fáwọn èèyàn pé wọ́n yàn wọ́n jẹ, wọ́n ń fìyà jẹ wọ́n. Ẹ wọ́n bá Asari ṣe rí ngbà yẹn. Look at Asari Dokubo. That's Asari Dokubo. Ṣé ẹ lè compare tẹ́ ń wò nú picture ẹ pẹ̀lú Asari tẹ́ ń rí lẹ́nìí? Is it the same Asari Dokubo you are seeing today? No. No. Ẹ wá wo àwọn tó dúró síbi banner yìí, tí wọ́n ń gbé banner, tí wọ́n gbé placard tó ń sọ pé "Free Dokubo Asari". Some of them died. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ ẹ̀mí wọn nù lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹ jọ, but Asari Dokubo is enjoying himself today, parading the corridors of power. Ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n láwọn labour wọ́n bọ́ síta, wọ́n ní wọ́n ń protest, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Èmi wò wọ́n, mo kàn rẹ́rìn-ín. Ẹ rí i pé mi tiẹ̀ transmit kìíní yẹn, mi ò sọ nǹkan kan, because already ọkàn mi ti sọ fún mi pé ta ni táwọn eléyìí wọ́n bá ti pè wọ́n wọlé ní ìsìn, tí federal government bá ti pè wọ́n, tán bá ti settle wọn, wọ́n máa dákẹ́, ó máa tán síbẹ̀. Ẹ jọ, tí wọ́n ti pè wọ́n, ṣẹ gbárùwò wọn mọ́, ṣẹ gbóhùn wọn? Ẹ má tanra yín. Nobody can fix anything and nobody can do anything for anybody. Ṣe rí òpin labour union leader láyé yìí, pé labour union leader alágídí ẹ, òṣè ọmọ olè ni, òṣè ọmọlè ni mò ń sọ o. Ojú tiwa ló ṣe àwa mọ̀gbà yẹn. Tó bá gbórúkọ Oshiomhole báyìí, wá ní action dé, nǹkan fẹ́ ṣẹlẹ̀. Bọ́ńbó lòṣè ọmọlẹ̀ end up sí àárín politicians. Did they buy him over or not? They did. They bought him over. That's why I do tell people, I will not argue with you if you say everybody has a price, but you cannot pay my own price. I will agree I have a price, but the fact remains you cannot pay my price. Irú àwọn Oshiomhole, they have a price and they have paid their price to them. Wọ́n accept it. So Oshiomhole ó ní brain. He knows the game. All it takes is for him to call the president and say, "Ẹ pa àwọn olórí wọn yẹn, ẹnì kan wá, ẹ jẹ́ kí n wà ń bẹ̀, àmọ́ nǹkan tá a máa sọ fún wọn, gbogbo ẹ̀ máa lọ lẹ́ǹsìn." Did it happen or not? Did it? It did. It did. But gbogbo ẹ̀ sì pa, ó máa ṣe kí ni, ó sì máa tún padà lójútùú. Ẹ kò tí ì rẹ̀ jà ni, tí ò bá tí ì rẹ̀ jà, ẹnikẹ́ni ò kí ń là á. Bàtèmi àtẹ̀yìn, wọ́n sọ fún wa láti kékeré, wọ́n ní we are the future leaders, right? We are the leaders of tomorrow. Wọ́n ní ká lọ léèwé nínú wàhálà, nínú agídí, nínú fífi ebi panú. Àìmọye ìgbà tá a rin àìmọye mẹ́ẹ̀lì láti lọ sí school.
A ṣe gbogbo ẹ̀, akàwé akàwé tán, ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ́ẹ̀ sì wọ́n ń wáṣẹ́, wọn ríṣẹ́. Now àwọn kan wá sọ àwọn di kan jágbọ́n ọmọ gáràjì, ẹni tí ò fẹ́ kàwé, tí ò fẹ́ ṣe kankan, ìdá torí pé àwọn òbí wọn ò lówó àbí bákan. Àwọn ọ̀tọ̀kùlúùlù kan wá wòra wọn pé, ah, ẹjẹ́ àmọ́ àwọn eléyìí, ká máa fi wọ́n ṣe iṣẹ́ burúkú, ká máa kówó fún wọn. Wọ́n wá ń kówó fún wọn. Ara arú wọn l'Asari Dokubo àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ mọ̀ tí mi ní máa dárúkọ wọn, torí pé on personal basis, on personal ground, I don't have any issue with these people. The only reason why I will speak against them is whatever they are doing, I do not love it, I do not like it. They are hurting the poor masses. They are not helping the poor masses. Wọ́n ń dákún wàhálà àti ìṣòro àwọn èèyàn ni. At the same time, wọ́n ń belittle àwọn èèyàn tó jẹ́ wípé orí wọn ni wọ́n yàn jẹ tí wọ́n fi gbé àwọn síbi tí wọ́n gbé wọn sí. Kò gba ẹnu Asari Dokubo láti máa sọ fẹ́ni tó kàwé, tó ní doctorate degree, pé ẹ toilet paper tó ń gbé kiri tó lóun ní doctorate degree. Who is he? Ìwé mélòó lòun kà? Ṣé torí pé wọ́n ti kówó Nàìjíríà, wọn kò lè lọ́wọ́, ó rí bó ṣe rí yẹn, ó wá fi pé he can parade the corridors of power and then talk to anybody anyhow, and then kó máa ní kí gbogbo èèyàn gbẹnu dákẹ́, kò sí nǹkan kan tó lè ṣe fóun. Ó ní Nigerian government ò lè mú òun. So indirectly, ẹ jọ, kí ló ń sọ fún wa yẹn? Is untouchable, is untamable, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ sì máa gbọ́rọ̀ ẹ lọ síwájú, ó máa débì kan o. Ẹ sì máa gbọ́ àwọn nǹkan kan tó sọ o. Ẹ sì máa gbọ́ àwọn nǹkan kan tó sọ o. Ó ní mo ṣe ń pariwo pé ewu ń bẹ lóko Lóńgẹ́ o, Lóńgẹ́ fúnra ẹ̀ gangan ewu ni. Ẹ sì jẹ́ ká gbọ́rọ̀ yẹn síwájú díẹ̀.
Government can engage me, if Buhari government can engage me to bring safety and safe passage for the people on the Abuja Kaduna road, it should be commended. What is wrong? Do you know how many lives you have changed, saved? Do you know how many people were brought from depression and trauma? Have you ever talked to people who have been kidnapped?
Ẹ gbọ́ láàrin yẹn, ó ní ìjọba Buhari, ó ní wọ́n ṣe kí ni? Ó ní wọ́n pé òun, wọ́n gbéṣẹ́ fóun, òun lòún bá wọn take care ọ̀nà Kaduna. Now, gbogbo ìgbà tí Buhari wà gọ́ọ̀mẹ̀ntì, most of you believe pé Buhari àti Asari Dokubo pé nothing nothing, wọ́n ń ríra sójú, àbí? Ó lẹ́ ń gbọ́ lẹ́nu Asari Dokubo fúnra rẹ̀ báyìí. Ó ní Buhari pé òun, ó gbéṣẹ́ fóun, which means wọ́n fún ní òbítíbitì owó pé pẹ́nu ẹ mọ́, má sọ̀rọ̀ mọ́. Òun tọ̀ yín sìn, ó lóun lòun take care ọ̀nà Kaduna lọ sọ́nà bìkan táburú òfin ṣẹlẹ̀ ń bẹ̀. What did he take care of? Nothing. Kò sẹ́ni tí ò mọ ká fẹ́ràn sẹ́nu káwa ti ọ̀nà Kaduna lọ sí wherever tó ń sọ yẹn. Ṣèbáwọn Buhari náà ló kó gbogbo àwọn tó ń dà lúrú sọ́nà ẹ. All they have to tell them ni pé ẹ kúrò lọ́nà bẹ̀ yẹn, ẹ má yọ àwọn èèyàn wa lẹ́nu. À á sì sọ pé àwọn kan ló ń protect bẹ̀. Ó yá, ẹ kọjá sápá bẹ̀ yẹn, ẹ lọ máa jí wọn gbé, ẹ lọ máa yọ wọn lẹ́nu. Yorùbá mi ti yé gbogbo yín, mi ò ní láti fi gbogbo ẹnu sọ. Àní wẹ́rẹ́wẹ́rẹ́ fúnra yín lẹ máa tú gbogbo àṣírí ara yín, gbogbo iṣẹ́ burúkú tẹ́ gbé ní òkùnkùn ṣe táwa ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ò sẹ́ẹ̀rí tá a lè sọ ara ẹ̀rí ẹ̀. Òun ni Asari Dokubo rọra bẹ́lẹ̀ tẹ́gbọ́ yẹn wípé ìjọba Buhari gbéṣẹ́ fóun, òun lòun ń protect ọ̀nà Kaduna. Ẹ jẹ́ ń sún sẹ́yìn kẹ́ ẹ tún gbọ́.
If Buhari government can engage me to bring safety and safe passage for the people on the Abuja Kaduna road, it should be commended. What is wrong? Do you know how many lives you have changed, saved? Do you know how many people were brought from depression and trauma? Have you ever talked to people who have been kidnapped? But because I will not leave you alone, and I ask you not to leave me alone, I will take you to the gutter.
Reuben Abati, I, Alhaji Mujahid Bakri Dokubo-Asari, I promise you I will take you to the gutter. And you will never come out of that gutter. Look at who is talking. A thief. Money that you embezzled under Goodluck's government, assigned to your office. You did not do anything good for Goodluck. At the end of the day, he left office. The next thing, you want to be deputy governor with a convicted drug lord. People wey supposed talk, no dey talk. Now things like you.
Ṣẹgbọ́n nǹkan tó sọ? Olóògbé Burújí Kàsámù, òun ló ń refer sí ní convicted drug warlord, drug lord. Now, ẹ jọ, òun gangan tó ń sọ̀rọ̀ yìí, ta lòun jókòó tì lọ́wọ́lọ́wọ́ báyìí? Ta ló ń pè tó sọ pé kó mọ kówó fóun, kó mọ fòun ṣe nǹkan kan nídìí ológun? Ẹ̀yin tí ẹ bá lọ́gbọ́n, tẹ́ bá lọ́pọlọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí mo mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ lọ́pọlọ gan, kí ló fún yín l'assurance pé nígbà tó bá dójú ẹ̀ tán, t'Asari Dokubo tó bá róhun tó ń wá tán, àbí tọ́wọ́ ẹ̀ ò bá ba nǹkan tó ń fẹ́, kí ló fún yín l'assurance pé kò ní padà wá sọ fún ẹni tó wà ń bẹ́ẹ̀ sìn náà pé àmọ́ ẹ̀ náà, drug lord níwọ náà ṣùgbọ́n lé ẹ wá láti bí báyìí báyìí? Ẹ̀yin ẹ fẹ́yìn tẹ́ bá lọ́pọlọ, mi ò ní dárúkọ èèyàn nítorí pé àbáyàn jà, àdẹ̀ sọ pé kéèyàn má rí ìjọba ṣe, àbẹ́nikẹ́ni fa wàhálà. Ó tọ̀rọ̀ là ń sọ fúnra wa. Béèyàn bá jẹ́ bàbá mi, bó bá wà ní situation yẹn, I will say the same thing I'm saying right now. Tó bá máa kọ̀ mí lọ́mọ, kó kọ̀ mí lọ́mọ. Òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni. So ẹ̀yin tẹ́ bá lọ́pọlọ, if you can be saying that, wípé olóògbé Kàsámù Burújì, wípé convicted warlord and drug lord ni láti ilẹ̀ òkèrè, pé wọ́n lè wálé, Reuben Abati ó wà lórí the same ticket pẹ̀lú ẹ̀ as wọ́n contest as governor, deputy governor. Bọ́ ẹ jọ, èèyàn wa tó wà ń bẹ̀ ń sìn t'Asari Dokubo ńlẹ̀ mọ́ pẹ́típẹ́tí, tó fẹ́ bá jẹ, tó fẹ́ bá mu, pẹ̀lú ohun tí gbogbo wa ti gbọ́ tá a mọ̀, kí ló fún yín l'assurance pé this same Asari Dokubo kò ní padà wá sọ bẹ́ẹ̀ séèyàn wa tó bá yá? Ẹ já tẹ̀síwájú.
Things like you, useless parasites like you, are the people who wants to talk. I don't run away from battle. You're happy that Igbo cannibals have come up. Igbo land is no longer safe. There's a video trending. One Biafran Liberation Army, as they call themselves. I'm going to wipe them out. Mark my words. Very soon I will hunt them down and wipe them out. They attacked the army. A live video, they were shooting. They said the army people are running.
Ẹ pẹ̀lẹ́, ṣé gbogbo yín gbọ́n tí Asari Dokubo sọ láàrin yẹn? Ẹ ṣe gbọ́? Ẹ̀yin tí ẹ bá lọ́pọlọ, tẹ́ bá ní agbárí, ẹ máa mú méjì kún méjì, ẹ máa yọ méjì kúrò nínú méjì. Add two plus two, minus two from two. Tẹ́ jẹ́ kó máa yé yín. Asari Dokubo is saying he has a plan. He has a plan. I don't know with who. Mi mẹ́ni tó bá ní agreement yẹn, mi mẹ́ni tó gbéṣẹ́ fún. Bóyá dẹ̀ ti gbéṣẹ́ fún lábẹ́ aṣọ tí wọ́n sọ síta ká gbọ́. Òun lẹ gbọ́ yẹn. Ó lóun máa wipe àwọn wo, àwọn wo lẹ gbọ́ tó lóun máa wipe wọn out? Ṣé ẹ gbọ́? Ó lóun máa wipe wọn out very soon. Ó ní kán mark words òun. Èmi kọ́ ni mo sọ, òun lèmi àti yín lájọ fetí ara wa gbọ́ yìí tí Asari Dokubo sọ. Ó lóun máa wipe wọn out. Ó dẹ̀ láwọn ti mọ ibi tí wọ́n wà, àwọn ọmọ bọ́n ṣe ń operate. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Army people are running. You didn't see that video. I will send the video to you. We did not employ ourselves. The government saw the potentials in us, the capacity in us, and knowing that we can deliver, and engaged us. That Buhari government engaged me shows that they know who I am.
I was not a friend of Buhari. Unlike you people, for 7 years, I was anti-Buhari. Buhari, with all that, saw the capacity in me that I am capable. And the government came, asked me, those terrorists you are promoting in the
Asari Dokubo was anti-Buhari for 7 years, according to him. But when they came with the right price, he sold out. Asari Dokubo is a sellout. Baba ńlá sellout. Ayé àtọ̀run tó fojú hàn ni. All these lies tó ń sọ, they saw the potential in me. That's why they came to me. Kìíní kan, irọ́ ni gbogbo yẹn, kàjọ òní. Ẹ lọ Google orúkọ ẹ̀, go and investigate. What does he have? Kí ni nǹkan tí Asari Dokubo tó ní? Eh? He has schools, a lot of schools. He has a lot of businesses. Ẹ wá lọ wo láti ilẹ̀, iṣẹ́ wo l'Asari Dokubo ń ṣe? Eh? No job in particular, other than he said he was fighting for his people. But the man is a stinking billionaire right now. Ẹ gbàgbé bó ṣe jẹ́ pé kò máa kákà pé bóun ṣe lówó tó o. Ó ní owó, òbítíbitì owó, kò dẹ̀ ní iṣẹ́ kan pàtó. Ẹ ṣé bàbá mi Ṣeríkí Abdulsalam. Now, bàbá yìí ní òbítíbitì owó. He's a multi-billionaire and he has not really done, as in, he's not a professional in anything other than he will tell you he's a warlord, right? But him being a warlord, has he ever been engaged by any foreign countries to help them take care of any issue? No. Everything he has done to make money, he has done it in Nigeria by threatening the people and by threatening the government, by deceiving his own people, saying he was protecting them and he was making money off them. And he's still telling the same lies up to now. Sherry, yes, it is true. A lot of us, we are focusing on what is going on in Niger Republic, what it looks like the Nigerian government is trying to do, and what the senators have started saying. Eh? What Chad Republic is saying, what Burkina Faso is saying, what ECOWAS wants, and all that. Pé ọ̀rọ̀ ti dàbí ọ̀rọ̀ the cat is hunting us all, but who will bell the cat? But now it looks like Nigeria wants to bell the cat. Now, based on what a lot of people already know, èmi kọ́ ni máa sọ fún yín. Somebody is trying and struggling so hard to be relevant and to be recognized that if care is not taken, that person is going to make a mistake. Delve into something he shouldn't even ever venture into. Àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè wọ́n gbọ́n, because if you look at it critically, they have nothing to lose o. Àwọn ò ní lose anything. Dúdú ló fẹ́ pa dúdú. Áfíríkà ni wọ́n ti fẹ́ máa bára wọn jà. But you see, inú tí wọ́n máa dùn láti supply gbogbo nǹkan tẹ́ need láti start yẹ. Tó bá ṣeé ṣe gan kán yanjú ara wọn, káwọn lè tètè nǹkan tán tiẹ̀ ń dọ́gbọ́n bí wọ́n ṣe gbà á tẹ́lẹ̀, kán lè tètè kúkú bọ́ síbẹ̀ pé tọ̀ wò ó, èmi ni mo nílẹ̀ bí nìsín. Bó bá ṣeé ṣe, that will be fine for them. Tó bá jẹ́ lórí ẹ̀ ni wọ́n sọ fún lágbájá àti tàmẹ̀dù pé wò ó, tó bá ti lè ṣe lè fún wa, á recognize ìjọba ẹ̀, kò dẹ̀ sí mímì kankan tó lè mì ọ́ mọ́, kò sí kankan tí ó ṣẹlẹ̀. Mo ṣì ń bọ̀ wá ṣe program kan o. We are going to talk about ṣẹ́rí. Most of you, you don't know. Ṣẹ́rí tó bá ń sọ̀rọ̀ yìí pé ayé ti dayé ọ̀làjú, à ń bọ̀ níbi tó jẹ́ pé wọ́n máa link data everybody. Ó máa wọ airport báyìí ẹ́, láti airport títí tó fi débi tó ń lọ àti gbogbo nǹkan tó bá ń ṣe, gbogbo everywhere tí machine bá wà àbí tí àwọn iná kámẹ́rà yẹn tó.
Wà lóyìnbó bá wà, wọ́n máa máa rí ẹ, wọ́n máa máa mọ ibi tó wà every minute, every second. Ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ròyìn pé kò possible, Nàìjíríà ò ní database. Let me tell you a secret. Technically, ẹ ti ní database. Bẹ́ẹ̀ ni, your government may not tell you, but they already stylishly created a database for you. Àwọn èèyàn tó lè má sí lórí database yẹn ni àwọn Haúsá Fúlàní lélẹ́yìí tí wọ́n pọ̀ nínú gbèríko, which I can say intentionally or unintentionally they made it like that. But fún gbogbo ẹ̀yin tí ẹ wà ní South West, South East, ẹ gbàgbé bó ṣe jẹ́ o. Most of you that have the NIN, NIN yẹn, gbogbo yín tẹ́ ní, gbàgbé bó ṣe jẹ́ o. Tó bá ní òsí lórí database, ó ń tan rẹ̀ ni. Now you now bring that and merge it with your presence on social media. Ó ti tán, c'est fini, c'est fini. They know who you are, and I will prove it to you. I will show you the evidence. Ṣe rí àwọn owó tí gọ́ọ̀mẹ̀ntì yìí lọ ń gbà lọ́wọ́ IMF, International Monetary Fund, part of the grants tí wọ́n fi fún wọn ní owó yẹn ni pé they need to create that database NIN. That's why they did it. And I'm going to explain it to you. I'm going to show it to you. I'm going to expose it to you. Yes, this is a known fact. This has been established o. Eléyìí ò sínú pa ẹsẹ̀ fẹ́ lọ máa wádìí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n ń yá ẹ́, ó ní àwọn nǹkan tó ń so mọ́ lẹ́sẹ̀ tó so mọ́. Ara nǹkan tó so mọ́ ni pé wọ́n ti create database fún ọ̀pọ̀lọpọ̀ yín with your NIN. Yes, but when they want to give excuse pé ah, ẹ wọn lè ṣe kinní kan fún yín, wọn lè ṣe gbá, wọn ní àwọn ò ní database. They have it, they have it. They have the one they wanted to use to get a loan. Mo sì ń bọ̀ wá ṣètò lórí ẹ̀ tá a máa ṣàlàyé ẹ̀ fúnra wa. Wọ́n ti ṣe ilé òun ṣe pé àwáwí àbí àhesọ. It is what I know. Ó ti wà confirmed ni. It is confirmed. Bá a ṣe ń bọ̀ ńbẹ̀, ẹ jẹ́ á tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ Àsárí Dòkúbọ̀. Ó ní mo ṣe sọ fún yín pé ètò tí mo fẹ́ ṣe, àwọn nǹkan tí mo fẹ́ sọ ó pọ̀ bọ̀, mi mọ̀ bóyá àyè máa gbà mí ní weekend yìí, bá a máa ṣe lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Name of fighting Ahmed Bola Tinubu, that you are promoting those terrorists, ESN, now Biafran Liberation Army. The way I decimated ESN, I am going to decimate them. In a few days' time, you will start to hear when I will hunt them down. They cannot cause headache to ordinary people who just want to go out, feel safe, and make their livelihood, bring food to their children at home. They will not go outside and get harassed. They will not go outside and not come back. They will not go outside and get killed. Other than that, they are Igbos. And their fellow Igbo, bloodthirsty Igbos want to kill them. Name of fighting for Biafra. When in actual fact, these are armed robbers. They are armed robbers. You support them because of your hatred for Ahmed Bola Tinubu. Your prayer that Ahmed Bola Tinubu government should fail so that you clap, so that you say, "Is it not what we said?" And then there are rogue elements like you, rogue journalists. There are rogue elements within the army. Rogue elements within the army, who some of whom are sympathetic to these insurgents. Some of these people are sympathetic to these insurgents. And if we allow them, they will sabotage, and they had always sabotaged the effort of the military. These are the people you, Abati, a rogue journalist, is supporting. These are the elements you are supporting. You don't know the pains that people go through. You don't know how people will leave their home, Almost all the traditional rulers in Imo and Anambra are not living in their state. They are either in Abuja, Asaba, or Port Harcourt because their lives are not safe. They are being killed, their palaces are being burned. So all the divisional police headquarters, police posts in Anambra State have been burnt. Guns carted away. Policemen cannot wear their uniform and walk freely. If they do, they will be killed. You are happy with it because you want Ahmed Bola Tinubu to fail. This is not a government, the type of government that you know. This is a government that is out to change the life of the people direction in 360 degrees. 360 degrees. This is a government that is out to see, to change our income, to change our livelihood, to change our happiness, to make us a people that can stand up to all other nations. We visit Dubai, we visit Qatar, we visit other oil-producing states. We see the wonders. I am in Saudi Arabia. You see the oil money is doing. Why is our own different? Because there are people like you who bring toilet paper certification to work with rogue element to continue to steal and plunder the resources of states. Continue to steal and plunder the resources of states. And you write all sorts of long, long English to cover up. This is not the government. We know your tricks. And President Ahmed Bola Tinubu know you people's tricks. You cannot deceive the people. The people will triumph over you people. With the help of God, with the help of God on the side of Ahmed.
Hello, mo rò pé gbogbo wa la gbọ́ ohun tí ọ̀gbẹ́ni tó sọ ń sìn. Gbogbo wa la gbọ́ ohun tó sọ. Ó ní àwọn other countries tí wọ́n ní oil, wọ́n ń enjoy. Ó ní ṣùgbọ́n àwọn ò lè enjoy oil ní Nàìjíríà. Ó wá ń tàhùn sí alàgbà Dr. Reuben Abati. Ó ló lọ gbé toilet paper doctorate degree wá. Well, àwọn lẹni tí ò bá ti ṣe kíni, tí ò bá ti nírú ẹni, kò lè mọ iye ẹni. Ìgbà tóun ò kàwé débi pé ó máa gba doctorate degree, tó ó máa pè ní toilet, ó máa pè ní tissue paper, ó máa pè ní tissue paper degree, because he doesn't know what it takes to achieve such a big feat. Because it's a very important thing for you to understand something. It's important for you to know what it takes to get somewhere. Ẹni tó bá gun kẹ̀kẹ́ láti Ìbàdàn dÉkòó rí, ó ti yé yín, àbẹ́ni tó fẹsẹ̀ rìn láti Ìbàdàn dÉkòó rí, ó máa mọ iyì ẹ̀ ju ẹni tí ò ṣe irú ẹ̀ rí lọ, tán kàn gbé sínú mọ́tò, tó wà nínú mọ́tò, tán gbé lọ fìn tó kàn débẹ̀. Ibò ẹni tó gun mọ́ṣíìnì tata kùkù gan kò sì lè mọ iyì ẹ̀ bí ẹni tó gun kẹ̀kẹ́ àtẹni tó fẹsẹ̀ rìn. Tán bá ń sọ̀rọ̀ àyàn Ìbàdàn sẹ́kọ̀ọ́ ń bẹ̀rùn nílẹ̀ ẹlẹ́ǹbẹ̀rùn wàá mọ ẹni tó fẹsẹ̀ rìn àtẹni tó gun kẹ̀kẹ́, wọn á máa wò ó pé ọjọ́ tí mo mọ̀ rìn àbí tí mo mọ̀ gún kì í mọ̀ ṣe wàsà, mo mọ̀ mọ̀ nǹkan tójú mi rí. Àmọ́ nítorí pé ọkọ̀ lòún wọ̀, kò lè mọ yẹ̀ á ní kò jìnnà. Now, ẹni tó ń sọ̀rọ̀ yìí pé àwọn ìlú tó kù tí wọ́n ní epo wọ́n ń gbádùn, àwọn lépo àwọn ò gbádùn, ẹ jọ, ṣóun ló máa sọ fún yín àbóun ló máa fix problem yẹn? Ìbéèrè tí mo fẹ́ kẹ́ ẹ bira yín nìyẹn. Ẹ wá bira yín pé àwọn owó epo yìí, ibo ló wọlẹ̀ sí? Ara àwọn tó pin mọ́wọ́ tó wà lọ́wọ́ wọn, ṣ'Asari Dokubo sí lára wọn? Àbí iṣẹ́ wo? Ẹ jẹ́ k'Asari Dokubo wá sọ fún wa iṣẹ́ wo ló ṣe tó fi ní gbogbo owó tó ní, tó fi ní gbogbo school tó ní, tó kọ́ gbogbo ilé tó kọ́, tó kó gbogbo àwọn. Ó lówó débi pé ó kó ọmọ ogun jọ, ó sanwó fún wọn bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. He's paying them. Ibo ló ti rówó? Ṣé kìí ṣe owó epo kan náà tó ń accuse, tó ń sọ̀rọ̀ lórí ẹ̀, tó ní òun làwọn kan fi ń gbádùn nílùú wọn? Ṣé kìí ṣe owó yẹn ni some of them, few people, àwọn tí ò pé 10%, in fact àwọn àwọ̀ 5% láàrin wa, ṣé kìí ṣe owó yẹn náà pín mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n fìyà ń jẹ gbogbo aráàlú tó kù? Is it not the same money? So ṣé Ọ̀rọ̀ gbarú ẹni lẹ́nu pé kó máa sọ̀rọ̀ síyàn kan pé lágbájá ó ṣe báyìí, ó ṣe kinní kan. Ṣé rí until ìgbà tí gbogbo wa tá a bá tó understand kinní tó bá yé wa ẹ́ wípé there is nobody fighting for you. Ṣé rí, mo máa mẹ́nu kan ọ̀rọ̀ yìí. Part of the reasons why I respected Olóyè Dr. Sunday Adeyemo Igboho sir, I'm going to have to say it, is because I've not seen him like any of these other guys. Ẹni pé mo fi fọ́tò Àsárí Dòkúbọ̀ mo fi hàn yín sìn láyé ìgbà tó lóun ń jà fẹ́tọ́ àwọn èèyàn òun, àwọn ará àjọ. Ẹ wo bó ṣe rí gbogbo ìgbà yẹn, Àsárí Dòkúbọ̀ tí ì lówó bó ṣe lówó yìí o. And I won't mention the name of the other people náà tá a mọ̀ tó yẹ pé tá bá ní ajá àṣekínní kan. They are talking about when they were poor, they don't have nothing. That is why I cannot make comparison between them and Olóyè Chief Sunday Adeyemo Igboho sir. That is where the buck stop with me. I always tell myself, no, two different scenarios tí ò jọra wọn. Ẹni tó lówó tó wà nù gbádùn tọkàn ẹ̀ balẹ̀, tọ́dẹ̀ tó ṣe tá àti máa pọ́ǹpù owó fún tó ní rárá tó filẹ̀, ó yàtọ̀ sí ẹni tí ò tí ì rí jẹ tí ò rí mu. Ó dàbí ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan máa fi ń ṣe yẹ̀yẹ́ ni, wọ́n á ní jíjà bá dé lágbo, ẹni tó bá lówó á ṣe kí ni? Á rọra palẹ̀ ẹrù ẹ̀ mọ́, á ní á ìgònà fàyọ yẹn o, èmi ń lọ lé ń tèmi o, mi ò lè jọ ń pàgò lójú mi. Á ní ṣùgbọ́n ẹni tí ò rí jẹ tí ò rí mu tí ò tiẹ̀ mọ ibi tó ń lọ, tó bá délé wọ́n bá fọ́gò mọ́lẹ̀, òní ó kọ́kọ́ sọ fẹ́ni pé ọ̀gbẹ́ni ọlọ́yé jẹ́ kórí ẹ pé pẹ̀lú gò tó pa mọ́lẹ̀ ń bẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn kan ṣe rí, bọ́rọ̀ àwọn kan ṣe rí nìyẹn, ó yàtọ̀ síra wọn. Gbọ̀fọ̀ èèyàn tó ti rí jẹ tó rí mu tó jẹ yóò tó jẹ ṣẹ́kù tó wá dúró tó ní gbogbo nǹkan tó bá gbà la máa fún, màá dúró. You can call me any name you like, I don't care. I do tell you, and I've always said it, I will continue to say it. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, mi ò rí sójú rí báyìí one on one. Mi ò bá sọ̀rọ̀ lórí fóònù báyìí rí one on one because it is not necessary. Kò necessary ni, tí n bá fẹ́ màá ti ṣe, but kò necessary, it is not important. It is not important. Tó bá dé àkókò yẹn, tó bá dójú pé a máa jọ sọ̀rọ̀, tó bá dójú pé a máa ríra wa sójú, ó máa ṣẹlẹ̀. Tẹ́lẹ̀dùmarè bá dẹ̀ nínú hùn tẹ́ fi parí gbogbo tẹ́ ẹ ṣe tí gbogbo ẹ̀ ó fi yanjú, tí kankan nu yóò sì ní kú, ẹ̀ ní ríra yín. Bẹ́ẹ̀ náà ni ó ṣe rí. Who am I? Ta lẹnikẹ́ni? So this is not about ẹ àwọn tó ń jọ ń tẹ̀léra wọn ni ẹ ó gbowó fún ni. No, olóyè ò gbowó fún mi, mi ò gbowó fọlóyè. Bẹ́ẹ̀ ni, but mo rí nǹkan tó ṣe, mo rí ohun tó dúró fún, mo rí nǹkan tó ń ṣe. Tólóyè bá dé ní ọ̀túnla, tóun náà bá yí padà, tó bá ṣe bí Àsárí Dòkúbọ̀, màá sọ ohun tí mò ń sọ yìí, màá sọ jáde lẹ́nu. Ohun tí mò ń sọ sásàárì, màá sọ sólóyè. But until then, ẹ jẹ́ kí n mọ̀ yín, he deserves it. Ẹ má bá mi wí, ẹ má dá mi lẹ́kun tí bá praise ẹ̀, nítorí pé a ní nǹkan tá a fi ń ṣòdiwọ̀n. We have people that we are comparing him with. Ó dẹ̀ ti jù wọ́n lọ, ó na gbogbo wọn mọ́lẹ̀, ànàpá ànàpá ni tí ò ṣe compare, it's incomparable. Ẹ lè compare. Ṣé bá sáré la jọ ń wò yìí, èmi àtẹ̀yìn, ojú wa ló ṣe àti wà láyé nígbà tá sáré ń jáde tó lóun ń jà fáwọn èèyàn wọn. The same àsárí yẹn lèmi àti yín wò. Ẹ lọ wo picture ẹ̀ dáadáa nígbà tí ìjọba ò tí ì mú má bẹ́ kán máa gbowó fún. Ẹ lọ wo irú èèyàn tó jẹ́, ẹ wo bó ṣe rí. Ẹ wá wo àsárí ní ìsìn, ó fẹ́ẹ́ lè má lè da ẹsẹ̀ ẹyọ kan gbé lẹ̀ mọ́ níbi tó jẹun yóò tó jẹ ọ̀rá sára tó nígbà tó wó ya yẹ̀yẹ́. That same person ló wá fẹ́ máa sọ fẹ́yìn pé ẹ àwọn lépo owó wà, kò yẹ kí ló àwọn rí báyìí, nígbà tó jẹ́ pé òun nìkan ó ti kó owó tó yẹ kán fi tọ́jú èèyàn bíi 10 million. Òun nìkan, owó tó yẹ kí èèyàn bíi 10 million ọmọ tó yẹ kán fi ṣe nǹkan máyédẹrùn fún wọn, ó nìkan ti kó dání. Ẹ ó dẹ̀ sì ń gbà lọ, kò tí ì stop. Bẹ́ẹ̀ làwọn tó kù ẹ̀ náà ẹ ní sọmọgbè sọmọgbè, onílùú jìlú, ẹlẹ́yàjẹ̀yà, bí gbogbo wọn ṣe ń gbà nìyẹn. These are the same people that will come out and tell you pé We are doing something for you, we are fighting for you, we are speaking for you. Nobody is speaking for you. You know the ones speaking for you when you see them. Those are the ones you do not appreciate. The same ones you are cursing. Eh? The same ones you are calling names. Bẹ́ẹ̀ni, àwọn tẹ́ ẹ lé kúrò ń lù ú tẹ́ ní wọn gbọ́dọ̀ wọlé mọ́, àwọn tó ń jà fún yín nìyẹn. Ẹ̀wọ̀n pé mi máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Professor Wọlé Ṣóyínká, bí ò bá jẹ́ bó ṣe jẹ́ pé wọn bí anybody dá láti fọwọ́ ba bàbá yẹn, bóyá bàbá gan bá má ti padà sí Nàìjíríà, bóyá wọn bá má sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ tó jà tí wọ́n dó sórí òótọ́, tí wọ́n ń jà fitafita, wọ́n sì wà lẹ́yìn odi, wọn padà sí Nàìjíríà. They are still living abroad. They didn't return because they don't feel safe. They don't feel safe that even with everything the way it is now, even with the democracy and everything, they don't feel safe to come back. They still felt threatened pé tí bá lọ padà sílé, kó má lọ di pé bákan. So if anybody is parading themselves saying, "We fought for democracy, àwa la ṣe gbá la ṣàwo," èmi máa ń sọ fún wọn, go to hell, go to places. Àwọn tó jà fún democracy, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn wà lẹ́yìn odi, wọn lè wọlé padà mọ́. Not because pé àyò gbà wọn àti wọlé, but ẹ̀rù ń bà wọ́n pé kán má lọ pa wọn, ẹ́ kán má yín àwọn lọ́rùn lóru. Bẹ́ẹ̀ ni. But all the ones that had returned, gbogbo wọn ni wọ́n ti gba owó nǹkan tí wọ́n náà wọ́n jà fún. We don't owe any of them anything. We don't owe you anything because gbogbo yín lẹ ti jẹ mùlá lórí ipò tẹ́ fira yín sí àtúntẹ́ sọ pé ṣe. You've all been paid off. You are all sell out. Gbogbo yín lẹ ti sell out. Àmọ́ lọ́wọ́lọ́wọ́, ilẹ̀ tó mọ́ lẹ́ni tá à ń sọ̀rọ̀, mi ò mọlẹ̀ tí ò mọ́ lọ́la o. Èmi tèmi, èmi mọ̀yàn kan tó dúró síbi tó dúró sí tí ò dẹ̀ kúrò ńbẹ̀, tí mi ò dẹ̀ tí ì rí ibi tẹ́ fẹ́ gbé gbà, mi ò rí nǹkan tẹ́ fẹ́ fi sọ pé kò rí bẹ́ẹ̀ àbórí bákan, èmi ò tí ì rẹ́ẹ̀rí ẹ̀ ńlẹ̀. So you can see my point. Anybody bá jáde lánàá láti ẹ̀ tí ń pọn léjù, wọ́n sì máa pariwo ẹ̀. Yes, a máa pariwo ẹ̀, a máa pariwo ẹ̀ because we see and we feel what he did. A dẹ̀ tí ì rí gẹ́gẹ́ bí ẹni tí ó padà níbi tó lóun dúró sí. Like I do tell people, tó bá dọ̀la, if he comes out and say, "Ẹ gbọ́n bí tá a dé dúró yìí, báyìí ni mo ṣe fẹ́ rìn, ẹ wò, yes sir, respect sir," that is all I will do. That is all I will do. Ẹ dẹ̀ ní gbọ́ há o lẹ́nu mi. Àmọ́ tó bá wá jáde, tó bá wá ṣe nǹkan tí ò dáa, tèmi náà mọ̀ ká eléyìí ò dáa o, ẹ sì fẹ́ mọ bà mẹ̀kúnnù lójú jẹ́, àbẹ́fẹ́ yan mẹ̀kúnnù jẹ́. Yes, I will say the same thing I'm saying right now. I will say the same thing I'm saying right now. But as long as he has not done that, ẹ má sì mí gbọ́ o, he can come out and say, "Mi ò ṣe Yorùbá Nation mọ́." Kò ṣẹ̀ mí, kò dẹ̀ fi nǹkan kan ṣe mí, because in the first place, èmi kọ́ ni mo ní ẹ wá máa ṣe Yorùbá Nation. He was the one that said he wanted to do it and he's doing it. So he has the right to say, "Má ṣe, mi ò ṣe mọ́," and it shouldn't be anybody's problem, right? Nǹkan tó máa jẹ́ problem tèmi rí ni pé if he now sells out, tó ta gbogbo ọmọ Yorùbá, tó fi wọ́n gba owó, just like b'Asari Dokubo ṣe ṣe fáwọn èèyàn ẹ̀ àti báwọn kan náà ṣe ṣe fáwọn èèyàn wọn, then I will say, "Ah, eléyìí ò da, eléyìí ò bójú mu." But until then, I don't see any reason to hate the man or say anything stupid or crazy about him, because he has not done anything wrong to anybody. In fact, he has paid more than necessary. He has paid a lot. But Asari Dokubo sat there and he said, "We have oil and we are not enjoying our oil money." Ẹ jọ̀ọ́, ṣé Asari Dokubo, ṣé kò enjoy oil money? Eh? But torí pé ó fẹ́ sọ̀rọ̀ sí Dr. Reuben Abati, ó fẹ́ béèrè ọ̀rọ̀, ó dẹ̀ fẹ́ gbé rẹ̀ sí position pé èèyàn gidi lòun, àwọn làwọn ń jà fáráàlú. Ó láwọn ò enjoy oil money. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀rá tó kó jẹ, tó kó jọ síkùn yẹn, tó ń gan kò lálàáfíà ara mọ́, kò gbádùn ara ẹ̀. Ẹ jọ̀ọ́, Ṣé owó ìyálà ìyá ẹ̀ àbí baba ńlá bàbá ẹ̀ ló fi ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, àbówó owó Nàìjíríà? Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Bola Tinubu. Inshallah, we will succeed and shame all of you. Those who are writing petition, write. You don't have the facts. So when you write a video that was not even directed at Igbos, manipulate the video, distort the video, they could not. If I was referring to the Igbos, I would say, I don't know where these Igbos come from. If it is British, I will still be selling them. I was talking to you, read English. You should know that I was addressing somebody else who is not an Igbo. I will not be saying it's not everybody that is Kalabari. This Kalabari people own it. I won't be saying that to Igbo. Are Igbo Kalabari people now? But your study of English meant nothing because you are a rogue journalist who want to create mischief, and you failed woefully. From Saudi Arabia, me, I don't run. When so that write all their petition. It's an open country, it's a democratic country. I have never been afraid of detention. I have been detained 76 times. And in all that, I come out with my shoulders high because I have not committed any crime. If I'm fighting on behalf of government, what do I use? I use guns to fight. I don't use knife and spiritual powers. Yes, my followers can have some spiritual gbezu and so on. I'm a Muslim. I took the kalima la ilaha illallah wa la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allah is my fortress. But Nigeria is a free state. And as a Muslim, you see, that's why I'm in Saudi Arabia. At all time I come here and I get spiritually fortified.
Ṣé ẹ gbọ́ ohun tó sọ? Mo sì máa gbá àárín yẹn sẹ́yìn kẹ́ ẹ gbọ́ dáadáa. They steal your money, they steal from you, they take your things, and then they go outside Nigeria to enjoy themselves. He just told you, the man just told you, that's why I'm in Saudi Arabia. I come here to fortify. I come here to fortify myself. I come here to fortify myself. That's why I'm in Saudi Arabia. I come here to fortify myself. Màá sún sẹ́yìn kẹ́ lè gbọ́ dáadáa. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Asari Dokubo ló fẹnu ara ẹ̀.
Bezu and so on. I'm a Muslim. I took the kalima la ilaha illallah wa la sharika lah wa ashhadu anna Kalabari people now. But your study of English meant you are a rogue journalist who want to create mischief, and you failed woefully. From Saudi Arabia, me, I don't run. When so that write all their petition. It's an open country, it's a democratic country. I have never been afraid of detention. I have been detained 76 times. And in all that, I come out with my shoulders high because I have not committed any crime. If I'm fighting on behalf of government, what do I use? I use guns to fight. I don't use knife and spiritual powers.
Did you hear him? He said he used guns to fight. He doesn't use knives and spiritual power. The man is absolutely confessing to you all that he's a killer. Ó lápààyàn lòun, òun máa ń jagun, òun dẹ̀ ń pààyàn. Ó lóun ò fọ̀bẹ jà o, òun ò sì fògùn jà, ṣùgbọ́n òun máa ń fìbọn jà, ìbọn lòun fi ń pààyàn. Ó wá bẹ̀rẹ̀ sí pé àwọn èdè tó pè yẹn, ẹ jẹ́ a jọ gbọ́.
Yes, my followers can have some spiritual gbezu and so on. I'm a Muslim. I took the kalima la ilaha illallah wa la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allah is my fortress. But Nigeria is a free state. And as a Muslim, you see, that's why I'm in Saudi Arabia. At all time I come here and I get spiritually fortified for rogue elements like you people. So you can go on to threaten.
You can go on to say all manner of things, all sorts of things. You will surely fail. You can go on to say all manner of things. You will surely fail. Because I no send you.
Now, bẹ́ẹ̀ ni o, bàbá mi Sẹ́ríkì Abdulsalam, baálẹ̀ ń tagbó, ìyàwó ẹ̀ ń tò gógóró, ọmọ wọn ń gbowó ta, wọ́n sì láwọn ò fẹ́ sùn lábúlé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ ó dà pé mo rántí dáadáa, Òbésèré ló kọrin yẹn. Ẹlẹ́ ò fẹ́ sùn lábúlé, ẹ̀dẹ̀lẹ́ ò fẹ́ sùn lábúlé, baálẹ̀ ń tagbó, ìyàwó ẹ̀ ń tò gógóró, ọmọ ń gbowó ta, ẹ̀dẹ̀lẹ̀ ò fèsù lábúlé. Ẹ̀ ó ní gbogbo wa fetí ara wa gbọ́ yẹn o. Èèyàn ló sọra ẹ̀ di kanranjágbọ́n sí gbogbo aráàlú lọ́rùn tó ń sọ ohun tó wù ú. Gbogbo ara àwọn àṣírí ìkọ̀kọ̀ kínkìnkín kọ̀ọ̀kan tóun àti Buhari jọ ṣe pamọ́ tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀, òun lẹ gbọ́. Kò sọ́tọ̀ o, ó kàn dọ́ra gé e lórí léèfé ni o. Àìmọye àṣemáṣe. Ẹ rántí pé Àbújá Kaduna Express Road yẹn, ẹgbọ́n nǹkan tó sọ, ó lóun náà gbéṣẹ́ ẹ̀bẹ̀ fún tó ń bá wọn dáàbò bò ó tí nǹkan kan ò fi ṣẹlẹ̀ ń bẹ̀ mọ́. Àmẹ́mi àti yín mọ̀ yín pé wọ́n nílò láti dáàbò bo ẹnikẹ́ni lójú ọ̀nà yẹn, nítorí pé all they had to do ni pé tell the people that are doing whatever over there pé ó yá, ẹ kú òun bẹ̀, ẹ mọ́ lọ sí South West, ẹ lọ́ mọ́ yọ wọ́n lẹ́nu ń bẹ̀. Ẹ̀ Àsárí ó yà ń gbọ́ owó tiẹ̀, a kàn kọ sínú record pé agbéṣẹ́ fún ẹ gẹ́gẹ́ bí mercenary pé kó máa bá wa dáàbò bo bí ó nílò láti ṣe nǹkan kan o, ẹ ṣáà lọ́mọ náwó ń tiyín. So Asari Dokubo, if you come across this video, part of the oil money you are asking for, that was what Buhari gave you. Buhari gave you out of the money. Jonathan gave you out of the money. Obasanjo gave you out of the money. All of them are sharing the money with you. That's why you are who you are and where you are today. Because you cannot come out and prove to us what you actually did to make all the money that you have today. Other than the Nigerian government has been pacifying you. Wọ́n ń bọ ẹ́ bí èṣù. Wọ́n ń bọ ẹ́ bí èṣù, wọ́n ń kówó fún ẹ. And that's how you are rich. That's why you have all the money you have today. That's why you can afford to go to Saudi Arabia when you like and fortify yourself and then come back and wreak more, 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 more havoc in Nigeria. You can go to Saudi Arabia to fortify yourself. Then you that bed. Then you come back to Nigeria and wreak havoc. And then go back to Saudi Arabia. Ló bá tán. Ló bá tán. Bó ṣe rí nìyẹn.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.